Yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ gangan ló ṣe rí o. Ẹ jẹ́ á máa pàdé lórí Authentic Yorùbá TV lórí YouTube channel fún Onídèmọdè game show ni. Ẹ gbádùn mi, game show ni tẹ́ ẹ máa gbádùn dáadáa. A gbé kalẹ̀ lọ́nà àrà, lọ́nà ìdárayá gan. I mean, ó wà very very entertaining, ó dẹ̀ wà educative, ó dẹ̀ orí èdè àtàṣà Yorùbá lọ́dálé, èdè, àṣà, ìtàn, àwọn nǹkan àlùmọ́nì, nǹkan àjogúnbá, àwọn àdáyébá wa, ìtàn ìlú, oríkì, oríṣiríṣi nǹkan ló dálé lórí Onídèmọdè. Ẹ jájọ máa pàdé ní Authentic Yorùbá TV fún àkọ́tún láti gbàdégbà. Now, kí ni tí mo fẹ́ sọ lónìí? Àkàndá, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́, Olóyè Mẹ́kùn, ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, níbi tí wọ́n ti arrest ìyá àdúrà kan, prophetess kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fọláṣadé Kìkì Owó Adékọ́lá. Kí ni wọ́n mú màmá yìí sí? Wọ́n lárábìnrin kan kú sínú ṣọ́ọ̀ṣì rẹ̀. Arábìnrin ọ̀hún ò kú lásán, ó kú, ọmọ tuntun tó ẹ̀sẹ̀ bí náà jáde láyé. So ọmọ lọ́kọ́kọ́ kú kíyàwó tó kú. Kí ló wá fà á? Wọ́n arrest madam, yóò fèsì ilé ẹjọ́. Ntọ́ bá bàbọ̀ ọbẹ̀. Ṣùgbọ́n kí ló mú èmi wá gangan? Ó ní àwọn nǹkan tó jẹ jáde lẹ́yìn arrest yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fi arrest woman yìí, prophetess yìí. Oríṣiríṣi àwọn èèyàn ló send ẹ̀ sí mi, oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀ nípa ẹ̀, oríṣiríṣi nǹkan ni wọ́n sọ nípa ẹ̀. Majority àwọn èèyàn sọ wípé ó fi wá gbára kágbára ni. Oríṣiríṣi nǹkan tí ò tiẹ̀ ṣe máa sọ lẹ́nu làwọn èèyàn sọ. Kí làbùkù tí ń bẹ ń bẹ? Arábìnrin tí nǹkan ṣẹlẹ̀ sí, kí lórúkọ church woman yẹn? Wọ́n ń pè ní Christ Engracing Deliverance Ministry. Ó wà lókè Àró ní Àkúrẹ́. Then ní oh my God, lóòótọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn bàyàn lọ́kàn jẹ́, ṣùgbọ́n gbé àwọn ọmọ Yorùbá sí àjọ tó nírònú, especially ẹ̀yin obìnrin, because obìnrin ni máa ń lóyún, obìnrin ni máa ń rọbí o. Obìnrin lẹ̀mí ẹ̀ wà nínú lágbede méjì ayé àtọ̀run nígbà tó bá ti fẹ́ bímọ. Everybody mọ̀ wípé àsìkò tó dẹrùn jù fóbìnrin, ká mọ́sọ̀ kejì, lásìkò tóbìnrin bá ń rọbí láti bímọ. Okó a máa dùn ún dó, omira máa dùn ún dà fọkùnrin, a máa dùn ún gbà sára fóbìnrin. Lẹ́yìn oṣù kan, lẹ́yìn oṣù 2 lóbìnrin ó tó mọ̀ wípé òun ti gbé jombo. Bí eré bí àwàdà ní ṣe é rí ńgbà tóyún bá kọ́kọ́ dúró. Ọ̀ní mi mà tí ì rí period mi, a máa dùn sọ bẹ́ẹ̀. Ẹ kí wàá ní ká ṣe sí, ká fi ilẹ̀, ká yọ ọ́ já fi ilẹ̀. Ọmọ tá a kú ti bí tẹ́lẹ̀ náà ti dàgbà. Tó bá dẹ̀ jó lólùfẹ́ méjì náà tí ìbímọ rí, já fi ilẹ̀. Ọlọ́run lọ́mọ ọmọ tí sinmi Agreement là á fi foyún lẹ̀ nínú relationship, nínú ìgbéyàwó. Ẹ ti wá foyún ilẹ̀, iṣu Ọlọ́run ọba ni, day in day out ni ọmọ ta. Bí ọ̀rọ̀ kan tá a máa ń sọ ńgbà kékeré, ńgbà tọmọge bá ẹ̀sẹ̀ ń bàlágà bọ̀, wọ́n máa ṣe fáàrí. Ńgbà tán ẹ̀sẹ̀ ń bàlágà bọ̀, tí òdòdó wọn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ rẹ̀ dòdò, fẹ́ mọ́ pọ́n, yóò rẹwà gan, tàyà òdò dáadáa. Wọ́n máa wo shape ara wọn nu glé nu mirror. Mo fine now, mo fine now, as in ó moderate, as in tẹ̀yìn yọ díẹ̀díẹ̀. Wọ́n máa wọṣọ tí ó gbé shape wọn jáde. Ọ̀rọ̀ tá a máa ń sọ ńgbà tá a wà ní kékeré ni pé ńgbà tọmọbìnrin bá wà lópè pé lọ́mọge, yóò máa rìdí káàkiri, kí ló kó ń ṣe, kí ló kó ń ṣe, kí ló kó ń ṣe. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní mọkùnrin, yóò máa pé oko ń ṣe nǹkan, yóò ti change orin ẹ̀ sí oko ń ṣe nǹkan, oko ń ṣe nǹkan, oko ń ṣe nǹkan. Ńgbà tó yún bá wá dé, tinú yọ bọ̀m̀bọ̀, yóò wà tinú síta, ẹ wo ohun tó kó ṣe, ẹ wo ohun tó kó ṣe, ẹ wo ohun tó kó ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nílé ayé obìnrin wà. Moment tínú obìnrin wa ti ń yọ yẹn, tó bá jọkùnrin gidi o, láti ìgbà náà lọkùnrin ti wà nínú ìpayà. Like somebody like me, mo lẹ́nu gan o, mo lágídí gan o, mo láyà gan, mo dẹ̀ nígboyà dáadáa, ṣùgbọ́n lọ́rọ̀ obìnrin, òjò ni mí. Ọjọ́ tí àwọn mi bá ti lóyún láti jọ lóyún, aboyún mo sùn mọ́mọ́jọ́, ó dọjọ́ tó bá sọ̀kalẹ̀ kẹ́rù orí mi ó tó fúyẹ́. Ọlọ́njọ́ mẹ́yọ̀ sọ̀ láyọ̀ o. I've never cared bọ́yọ̀ ọkùnrin mo fẹ́ bí o, bọ́yọ̀ obìnrin mo fẹ́ bí o. I don't think about that. Ọpọlọ mi ò sí síbẹ̀, sense mi ò open síbẹ̀. My own is kọ́mọ irú láyọ̀, kó sọ láyọ̀, bó ṣe rú láyọ̀ yìí kó sọ láyọ̀, kí n má gbó kọ, kí n má gbà súnà, káyé ọmọ fún mi ló kọ tí ò kí n ṣe tèmi, ká má pàdánù ẹ̀. Bó ti wù kí n jẹ́ ẹni tí kì í gbàdúrà tó, ní moment yẹn mo máa ń gbàdúrà. And látijọ́ tí àwọn mi ti ń bímọ, ẹ̀ẹ̀kan ni mo wà fortunate láti wà lọ́sípítù. Lẹ́ẹ̀kan náà ni mo feel n tóbìnrin máa ń feel. Fortunately enough, èmi àti ẹ̀ náà la jọ wà nílé lálẹ́. Bá lóun fẹ́ máa lọ sí hospital and I escorted her torí pé ilẹ̀ ti ṣú. A dẹ̀ débẹ̀, wọ́n ní kí n máa lọ ilé, mo ní lọ ilé kẹ̀. Ẹ má bínú o, eléyìí tí ojú rí àjọ wà ń bẹ̀ ni o. So to God be the glory, mo lè experience ẹ̀. Lóòótọ́ mi ìsọ obìnrin, mi ìsọkùnrin tí máa ń na obìnrin kò lè wáyé, mi ìfẹ́ ní record ẹ̀, mi ìdẹ̀lẹ̀ ní record ẹ̀ láíláí. Nítòbìnrin máa ṣe tí màá fi nà án kọ́lọ́mọjì ọ̀ wáyé. So tá a bá sọ pé ẹ láti ìgbà tí mo ti wá rí bọ́n ṣe ń bímọ yẹn ni mi wá fọwọ́ kàn mọ́, mi lè fọwọ́ kan obìnrin tẹ̀tẹ̀lẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ kí n feel báwọn obìnrin ṣe máa ń feel. Now it is very very necessary kéèyàn jẹ́ kí àwọn expert kí wọ́n handle ọmọ bíbí fóbìnrin. Àwọn nǹkan kan ń bẹ tí prayer ṣe, àwọn nǹkan kan ń bẹ tí prayer ò ṣe. Kí ló kó bárábìnrin yìí? Kí ló fi kú òjijì pa? Kí ló dẹ́mi ẹ̀ légbodò? Kí ló dá tọmọ légbodò? Now àgbẹ̀ lọ́kọ ẹ̀, according to, in fact, oko lọ́wọ́ àtàn fi ránṣẹ́ sí pé ìyàwó ẹ̀ ti bímọ. Ọkọ fún ìyàwó lówó láti lọ register fún antenatal lọ hospital tó jẹ́ tìjọba. Gbogbo akọ́la lówó private hospital. Lóòótọ́, láyé àtijọ́ ńgbà tí wọ́n ń bí àwa, like myself, mo mọ̀ pé mission house náà bí mi sí, àmọ́ níyà gbẹ̀bí ní ṣọ́ọ̀ṣì wa ńgbẹ̀ náà bí gbogbo àwọn ọmọ tí bàbá mi bí tán bí sí. Mi ò rò mọ́ bí kankan sí hospital nínú wa. But lo and behold, láyé ìgbà yẹn ni àwọn ìyá gbẹ̀bí ìgbà yẹn, midwife náà máa ń pè wọ́n. Majority wọn ni máa ń jẹ́ nọ́ọ̀sì. Ǹgbà tán bá rí wọn pé wọ́n jẹ́ nọ́ọ̀sì náà fi máa ń fi wọ́n ṣèyá gbẹ̀bí.
Kì í ṣe prayer ni wọ́n ń gbà ń bẹ̀, àdúrà kọ́ ni wọ́n ń gbà tán fi ń bímọ. Wọ́n máa ń níbẹ̀ irú church wa yẹn nígbà tí mo bí first born mi. Ṣé church lábí síṣá? No, mo ráwọn èèyàn tó bímọ ń bẹ̀, mo lọ kíyàn ń bẹ̀. Yes, àbúrò mi kan bímọ síbẹ̀. Mo wá rí i pé wọ́n ní bẹ́ẹ̀dì ń bẹ̀. Bí hospital náà ló ṣe rí, ibi tán ti ń gbẹ̀bí èèyàn, bí hospital náà ṣe ń attend sí wọn, omi wà, abẹ́rẹ́ wà, oògùn wà. So mo wá rí i pé church làwọn èèyàn dẹ̀ mọ̀ pé o. Wọ́n ní mọ̀ wípé church plus medical ni o. Kì í ṣe pé wọ́n kẹ́gbẹ́ àfàdúrà jagun kalẹ̀ pé ẹ máa wá pray fáboyún yìí kó lè bí wẹ́rẹ́. No, there is nothing like that. Wọ́n lè pray láàárọ̀, wọ́n lè pray lálẹ́ o. Ṣùgbọ́n pé bóyá ẹjọ́ òbí rẹ Olúwa kó bí wẹ́rẹ́ ni ẹ̀yà wa bí wẹ́rẹ́ fún, kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀ o. Whatever tó bá jẹ mọ́ medical, ẹ jẹ́ àfẹsẹ̀ medical tọ́. Ntọ́ bá jẹ mọ́ ṣọ́ọ̀ṣì ní ẹ jẹ́ á gbé lọ sí church. Spiritual thing ní ẹ jẹ́ á mú lọ church, kò ń ṣe medical things. Lo and behold, ọkọ woman yìí fún lówó according to kó lọ register sí hospital tó jẹ́ tìjọba, bóyá clinic ìjọba. Gbogbo nǹkan làrùn àwọn government hospital, àwọn government clinic ò kí ń ní, kì í ṣe láti bímọ. Mo rántí dáadáa pé nípínlẹ̀ Ondo, Olúṣẹ́gun Mímíkò ló ṣe hospital ìyá àtọmọ ń gbà yẹn. Hospital tán wá ń pè ní tìyá àtọmọ, mo nígbàgbọ́ pé kò yẹ kó parun, yóò sì wà káàkiri. Tó bá wà wà káàkiri, owó tí wọ́n mọ̀ gbà bí ò ní pọ̀ torí pé ìjọba ló ní. With that, woman yìí ò mówó lọ sí hospital for antenatal. Ó nígbàgbọ́ nínú church. Àwọn kan máa lọ sílé alágbo ọmọ, wọ́n dẹ̀ ń sọ̀ láyọ̀ níbẹ̀, wọ́n ń bí wẹ́rẹ́ ń bẹ̀, because ìbílẹ̀ làwọn alágbo ọmọ, oríṣi nǹkan náà làwọn náà lè ṣe tápára ọlọ́ hospital ọ̀gá ń gbà míì. Bọ́mọ bá dàbò aláboyún lọ́pọ̀ ọgbà, kò sí solution lọ hospital ńgbà míì. Tán bá fọwọ́ wọ tí wọn ò rí wọ́, wọn á ní iṣẹ́ abẹ ni yóò jẹ. Wọ́n dẹ̀ ṣe, ìyá wà láàyè, ọmọ wà láàyè. Wọ́n dẹ̀ ṣe, bó bá ti pẹ́ jù, ọmọ lè má sí kí ìyá wà á sì tún máa dúpẹ́ pé tó omi lọ́dànù agbe ọ̀fọ́. Bágbè bá fọ́ tómi ọ̀dànù, a mọ̀ pé agbe fọ́ lóòótọ́ o, ṣùgbọ́n omi inú ẹ̀ ọ̀dànù. Ìbànújẹ́ wàá dàpọ̀ máyọ̀. Ìbànújẹ́ tìyá ta kọ́kọ́ mọ̀ ká tó mọmọ, ayọ̀ pé gbogbo ẹ̀ ò lọ rárá fẹ́ ọlọ́ fi ilẹ̀. Tìdùnnú tìdùnnú kọ́ la fi sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ló kọ, tijọ́ tayọ̀ kọ́ la fi sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ló kọ. Kì í ṣèkó ọmọ tí wọ́n máa ń pe tẹbí tààrà tọ̀rẹ́ wá jẹun sí, kì í ṣe irú ìsọmọ ló kọ tí wọ́n máa ń gbé àpẹ kaná sí. Mo rántí lọ́dún náà lọ́hùn-ún, it will be either 2000 or 1999. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan ló bímọ, ìyàwó ẹ̀ bímọ. Ọjọ́ tí ìyàwó ẹ̀ bímọ ni ìyàwó ẹ̀ jáde láyé. This man is a very gentleman. Ẹ̀gbọ́n ẹ̀ ti máa dàgbà dáadáa nísìnyí. Ó wá sọ statement kan lẹ́gbẹ̀ẹ́ sàárè ìyàwó ẹ̀ nígbà tá à ń sìnkú ẹ̀, ń pé òun ń búra fún pé obìnrin mi ò ní wù ọ́ mọ́. Òun ní gbogbo ayé kọ́ ha. Lo and behold, ẹ̀gbọ́n yìí ti níyàwó mi nísìnyí, ó ti bímọ nísìnyí o. As far as I'm concerned, kí n tó kúrò ní Sango Ọ̀tà, yóò ti bímọ méjì. Mo mọ̀ gbà tán fẹ́yàwó mi. Yá reality. Àákò kan ń bẹ tí a gbọ́dọ̀ ṣèlérí. Àákò méjì ni: ìgbà tínú ẹni bá dòjù àtìgbà tínú ẹni bá bàjẹ́ jù. A gbọ́dọ̀ ṣọ́ra fọ́rọ̀ tí ó jáde lẹ́nu wa o. You shouldn't make promise when you are very very excited or when you are in sober mood. Ńgbà tí nǹkan bá ń bà ní lọ́kàn jẹ́, ìlérí tá a bá ṣe ń gbà náà, ó lè má dọ́kàn o, ó lè jẹ́ situation time yẹn ló mú lérí yẹn jáde wá. Ìgbà tínú ẹni bá dòjù, we forget many things. A lè forget, a lè gbàgbé situation yẹn tá a fi máa ṣèlérí tágbára wo ní ká. So ìgbàkúùgbà tínú ẹ bá dòjù, tó.
Tó bá fẹ́ sọ̀rọ̀, kọ́kọ́ panu mọ́. Ìgbàkigbà tó bá ní pòrúurú ọkàn tàbí tọ́kẹ́ gbọgbẹ́, tí bànújẹ́ gorí ọkàn ẹ, tí bànújẹ́ gorí ẹ̀mí ẹ, mìsọ́nu bí àṣà Yínká Ayéfẹ́lẹ́, ó ní tí ìbànújẹ́ gorí ẹ̀mí mi, Ọlọ́run ló pè mí wá ságbo ayọ̀, Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi. So ká wà very very careful. So man yẹn nígbà yẹn, ẹ̀gbọ́n wa yẹn, ó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n lórí létí kò tó ń bẹ̀ náà ni gbogbo èèyàn ti ń bá a rè, because ó sọ gbólóhùn kan ńgbà yẹn pé tó ń bá tóbìnrin míì bá wù ó mọ́ láyé, kí nǹkan kan ṣẹlẹ̀ sóhun. Everybody ti ń bá a rè lẹ́gbẹ̀ẹ́ so lẹ́fẹ̀ẹ́ jàre ń bẹ̀, àwọn bẹ̀rẹ̀ wọ́n mú kúrò ń bẹ̀ pé kí ló ń sọ lẹ́nu, kó kúrò ń bẹ̀ yẹn. Meanwhile, bó ṣe dùn sí nígbà yẹn ni ìyàwó ẹ̀ tó ẹ̀sẹ̀ kú yìí, kì í ṣàkọ́bí lọ́fẹ́ bí, ọmọ kejì ni. Ó ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti lọ́mọ obìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ kejì tó fẹ́ bí ni, ọkùnrin dẹ̀ ni, obìnrin làkọ́bí wọn. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Ó ní pé ọkọ arábìnrin yìí fún lówó antenatal, kò mówó antenatal lọ sí clinic, owó brother nata ló ń san ní church. 5 days tó kù tó máa bímọ ló ti gba church lọ, wọ́n ti lọ ń pray. See that kind of ignorance. Èèyàn rọbí, wọ́n gba ṣọ́ọ̀ṣì lọ. Sógun ni ọmọ bíbí ni, ogun ni lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láyé ọ̀dà láàmú tí ń darẹ̀ láàmú tóbi lè báyé ní dáhùn láàmú. My lovely brothers and sisters, ayé gan tó expect pọ́ fẹ́ yọ ọ́ lẹ́nu, ayé gan, ayé gan níyọnu fúnra lára ayé. Ayé gan ò ní fọkànbalẹ̀, kò ráàyè tẹnìkan. Everybody ńlá kàkà láti jẹun ní ìsìn ni, kò sẹ́ni tó ráàyè tó rántí tẹnìkan. Owó téèyàn ó fi ra gàrí, téèyàn ra pọ̀nmọ́ sórí ẹ̀, kéèyàn tó lọ fún babaláwo kan, irọ́. Kọ́lọ́ má jẹ́ kéèyàn ṣàìsàn. Béèyàn bá ṣàìsàn lèèyàn máa ń wá ìtọ́jú àti ìwòsàn lọ síbi tó yẹ kéèyàn ó ti rí. Ẹ wo ibi tí àìmọ̀ká àìmọ̀kan tó bá yẹ̀ dé. So ọmọ Lókòójà láìsí, wọ́n ń dùyà, wọ́n ti gbé lọ sí bí hospital mẹ́rin, wọ́n gbà á. Ìkarùn tí wọ́n ti bí ìkarùn àbí kẹrin tí wọ́n ti gbà á, wọ́n gbé káwọn ó dòlẹ̀mí ẹ̀ lọ dákẹ́ sí. Wọ́n wá arrest the prophetess. Ẹ dákun, ṣé prophetess tá wá arrest yọ̀dọ̀ ọmọ tó ti kú padà bí yọ̀dọ̀ àyà tó ti kú padà? Lo and behold, ǹjọ́ wà intentional fún prophetess yẹn láti gbẹ̀mí ẹ̀? No, not at all. Kò wà intentional, kò wà deliberate. Ẹ̀sìn àgbàjù ńlọba ayé wọn jẹ́. Ìfẹ́ àníjù sẹ́yìn ní kóbíkùrọ́, ìwọ̀nba lèèyàn gbẹ̀sìn mọ́. Ìgbàgbọ́ dá lóòótọ́, kò sígbàgbọ́ tó ní kéèyàn má lọ sí hospital fún ìwòsàn tó bá jẹ mọ́ hospital. Kò sígbàgbọ́ tó ní kó má mu àgbo fún ìwòsàn tó bá jẹ má gbo. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé abẹ́rẹ́ òtún máa kì í wọ̀ sáré ẹni, àgbo nìkan ni ó sìn dànù. Ọ̀tọ̀ mọ́tọ̀ oògùn kan ni mo sì ń wá láti ìjọ́ tí mo sì rí. Èmi ọmọ bá ń ṣe ṣe. Bàbá yẹn máa ń kiri káàkiri ìlú wa ńgbà náà. Oògùn jẹ̀díjẹ̀dí ni mo ń tà. Lórí ìyàgbẹ́ lẹ́mọ̀ bùsí fún jẹ̀díjẹ̀dí. Oògùn tẹ̀ ní gbẹnu lò, kò sọ pé ẹ ti bọ̀dí o. Lórí ìyàgbẹ́ ìyà ìgbẹ́ tẹ bá yà lẹ́ máa bu oògùn yẹn sí, yọ̀ọ́dẹ̀ iṣẹ́ jẹ̀díjẹ̀dí. How do they do that? Bàbá yẹn ti dàgbà láyé ìgbà yẹn, gbà táwa secondary school ni mo máa ń rí wọn. Wọ́n ra di polybag dání báyìí, wọ́n máa ń kiri káàkiri ìlú wa. Lórí ìyàgbẹ́ lẹ́mọ̀ bùsí fún jẹ̀díjẹ̀dí. Lórí ìyàgbẹ́ lẹ́mọ̀ bùsí fún jẹ̀díjẹ̀dí. Lélẹ̀ tó túmọ̀ sí pé agbára ń bẹ nú oògùn ìṣègùn òyìnbó, agbára ń bẹ nú ìṣègùn tìbílẹ̀. Ṣùgbọ́n gbà tá a gbẹ̀sìn àjèjì.
Ńlá yí padà. Àwọn bàbá wa lọ́gbọ́n tán dá sí ńgbà náà, tó jẹ́ pé bọ́mọ ọ̀bá kọrí sísàlẹ̀ ńgbà tán fẹ́ bí wọ́n ní tí wọ́n jà mọ́ra wọn tí wọ́n fi wá láboyún kò tọ́ mọ́ kọrí síbi tó yẹ kó kọrí sí. So now, kò wá sí nǹkan kan ìjọba nípa pé bóyá nǹkan kan wà intentional o àbí ó wà intentional o, ẹni abápá lọ́wọ́ ẹ̀ lọ́ fapá já lọ́rọ̀ ìjọba. Ẹ̀rí níjọba máa ń dì í mú. Bọ́lọ́pàá bá ti mú ọ, ẹ̀rí wọn fẹ́ dì mú mọ́ ọ lọ́wọ́, nǹkan fẹ́ fi gbẹ́ ẹrojọ́, ẹ̀rí wọn ń fẹ́. Ẹ̀rí nílé ẹjọ́ fẹ́ dì mú láti dá ọ lẹ́jọ́. Ọwọ́ ẹ̀ lẹ́tí bá pa náà ni ó já tí ìbá sùn lọ́jà, kí lápá ń ṣe lọ́wọ́ ẹ̀? Ilé ayé wa, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún pé risk ni o, risk láyé wa, risk láyé wa. Girlfriend ẹ̀ sùn sọ́dọ̀ ẹ̀, risk ni. Ìwọ gbólóṣó lọlé, risk ni. Ògbólóṣó lọ hòtẹ́ẹ̀lì, risk ni. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ tán jọ ń sùn, risk ni. Àdúrà ní fáwọn méjèèjì láti jíjọ́ kejì. Bójó nílé ló jí, ó ti dáràn. Bọ́jà lejò ló jí, ó ti dáràn. Kí ló ṣe fónílé? Risk nígbésí ayé wa o. Ọmọọṣẹ́ ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ, ọ̀wá nítorí pé lé wọ́n jìnnà kọ́ máa sùn lọ́dọ̀ ẹ mọ́jú, risk ni. Boyfriend àti girlfriend tán jọ ń sùn papọ̀ láì tí ì fẹ́ra wọn lé, risk ni. Wọ́n ti fẹ́ra wọn gan, risk ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí kan nu wọn lóru, first suspect lẹ́tàn jọ sùn yóò rojú ẹnu ẹ̀ ọ̀fẹ́ ìbúdànù. Risk nígbésí ayé wa. Hospital tẹ́ fẹ́ gbé yẹn lọ, risk ni. Ló fi jẹ́ pé kán tó admit ẹ, ọkọ̀wé lè okùn wọ́n gba káàdì, wọ́n mọ̀ tí ń ṣe ọ́. Kán dẹ̀ tó gba, kán tó admit ẹ hospital, tó bá wà ní critical condition, inú mọ́tò tán gbé ọ sínú tí kọ́kọ́ máa wá ṣe test fún ta kọ́ máa dákẹ́ sọ́dọ̀ wọn. Tó bá jẹ́ ntágbára wọn ò gbé wọn, ó refer immediately, wọn ni ẹ máa gbé lọ síbi báyìí, because àwọn náà fẹ́ risk tí ó là wọ́n lóògùn tí ó fún wọn níkun. So risk ni Madam Prophetess take. Ṣé woman yìí nìkan ní ọ̀kọ̀ọ̀kọ̀ bímọ bẹ́ẹ̀ ni? Wọ́n ti gbẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò fún wọn níkun, ṣùgbọ́n tọ̀ lórìn ó kọ olóòkọ ọmọ òkè rìn bákan náà. Yorùbá ní ọ̀nà nínú abiyamọ, gbogbo ọmọ ní rìn, oríṣiríṣi ọmọ ní gbabẹ̀. Inú okùn tọmọ tó jẹ́ ntù ti jáde náà, lọmọ tí ó burú ti jáde, lọmọ tí ó sònú ti jáde, lọmọ tí ó wà jófìà ti jáde, lọmọ tó máa lọ́gbọ́lọ́ ti jáde, lọmọ tí ò gbọ́n ti jáde, lọmọ tí ó mọ̀wé ti jáde, lọmọ tí ò ní mọ̀ nǹkan kan ti jáde, lọmọ tó dá sásá ti jáde, lọmọ tí ò dá pé ti jáde. The same ikùn. So ọ̀nà ní láwọlé sùn jíjí wa lá máa bẹ̀bẹ̀ fọlọ́run, mọ̀jẹ̀ ńlá kò bá ẹni tí ọkàn tí ọkàn mi mọ̀jẹ̀ ọkàn, because àwọn kan ń bẹ tó jẹ́ pé àwọn gangan kọ́ ni yọ̀ọ̀kan o, ṣùgbọ́n wọ́n wàá ya adásíni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́, wọ́n kàn dá sí ọlọ́run ni lọ́jọ́ náà sọ pé kọ́ ọmọ ràn á gbàdúrà ru tiwọn náà má dùà o. So now, ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ yín jàre. God bless you.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá?
₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080.
330 34777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ̀dá gbọ́dọ̀ tọ́jú ìlera rẹ̀. Àbùlẹ̀ ní máa sọ tọ́jọ́, ẹni tí ò tọ́jú àbùlẹ̀ yóò sì rẹ̀ ló fọ aṣọ. Ẹ̀mí ò láàrọ̀. Onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra sáré o, ẹ̀mí ò láàrọ̀, onímọ́tò rọra sáré, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò. Ẹ̀ tá a bá fẹ́ràn là ń wẹ ìsórí ẹ̀ dànù. Well, n tó ṣókùnkùn sí èèyàn kedere ni lójú Ọlọ́run o. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó súnmọ́ tòsí ilé wọn ṣe sọ pé kó tó dọjọ́ yẹn, 5 days before ni ọkọ ti travel lọ sóko ẹ̀ ní side Ìdànrè. Tó ibẹ̀ ni wọ́n ti ránṣẹ́ sí pé wọ́n níyàwó ẹ̀ bímọ. Ìgbà tó dé náà làwọn aráàlú sọ pé ṣọ́ọ̀ṣì níyàwó ẹ̀ lọ. Ìgbà tí ó débẹ̀ náà ní ìyàwó ẹ̀ ti bímọ, ọmọ ṣaláìsí, ṣùgbọ́n ìyàwó wà láàyè. Kó tó di pé wọ́n kọ ìyàwó ẹ̀ lọ hospital mẹ́ta, hospital kẹrin tí wọ́n ti gbà á ló kú sí. According to ẹni tó sọ̀rọ̀ yìí, ó wá nígbà táwọn sọ pé káwọn tiẹ̀ lọ gbókù ọmọ ní church, nínú ilé táwọn ti bá a pé òkú ọmọ, àwọn bòkú ọmọ ń bẹ o, bọ̀ nínú ilé táwọn ti bá a kọjọ bíi tí wọ́n ti máa ń gbẹ̀bí. Well, èèmù tèmi ni pé wàhálà kọ́lọ̀ má jẹ́ kéèyàn ó rí ni o. Wàhálà ìwọ̀nba wàhálà àti ìdààmú dààbò tó ti bá prophetess kò lè jẹ́ kí wọ́n fi léyìn ọ̀dà. Wọ́n kàn jẹ́ kí wọ́n kàn àbándò òkú ọmọ gan sẹ́gbẹ́ kan because ìyá ni wọ́n ń dù ọmọ kọ́ mọ́. Kò sẹ́ni tí ó rántí ọmọ ńgbà tí ìyá wà nínú bákúbálà. Sóre ni ìyá wòlíì ṣe àbíbi àbọ̀n gangan Lókòójà yìí sóun gangan lọ́dán kìkì wò ṣébi ṣe rí ni àbó yíwọ́ sábàbí ni àbí àkọọ́lẹ̀. Ìdáhùn tó ṣòro fẹ́mi àtẹ̀yìn láti dáhùn nu, Ọlọ́run ọba mi nìkan ló lè sọ, because o nìkan la rí níròdì olùmọ̀ràn ọkàn. I was not there, you were not there. Ẹni tí ọ̀dẹ̀ sí ń bẹ̀ kò gbọ́dọ̀ sọ bó náà ṣe ṣe. Ìwọ̀nba tá a gbọ́ ńlá reflect lé lórí, kó lè jẹ́ ẹ̀kọ́, kó lè jẹ́ mọ̀nàmọ́ná tí ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ olóore, kó ọmọ bá jìn sọ́fun irú ẹ̀. Lèmi Àkàndá ṣe ń pa á láriwo. Ẹni tí ó kàn, tí ó kàn ọ́, mọ́ gbàdúrà kọ́ mọ́ kan rú wọn o. Orin bọ̀dá mi kan ni, àkóbá àdábá ọlọ́mọdé àrí, àkóbá àdábá ọlọ́mọdé àrí, bẹ̀bá ara fọ́jú tó ń ṣe sàárà, bẹ̀bá ara fọ́jú tó ń ṣe sàárà, bó bá ti ṣàdúrà débi àkóbá àdábá, ẹ̀tọ́ wọ bàpò ẹ̀dá bọ̀ kẹ́ ṣe sàárà. Àbọ̀ rẹ̀ wo ni wọ́n gbára lé, ǹjọ́ mọ bó fẹ́ràn ẹ? Ẹbí wo ni wọ́n gbára lé, ǹjọ́ mọ bọ́n ṣe tìyẹ? Olùfẹ́ wo ni wọ́n gbára lé, ǹjọ́ mọ àtòkọ rẹ? Kó wọ́n kàṣọ ni wọ́n gbára lé, ǹjọ́ mèrò tí wọ́n gbà sí ọ, bóyá wọ́n fẹ́ kó bá ọ, ǹjẹ́ ló mọ o. Àkóbá àdàbà ọlọ́mọjàre, àkóbá àdàbà ọlọ́mọjàre, àkóbá àdàbà ọlọ́mọjàre. Nínú ilé ló wà o tó jókòó jẹ́jẹ́, nínú ilé ló wà o tó jókòó jẹ́jẹ́, wọ́n ṣàdédé kan lẹ̀kùn o, àwọn ọlọ́pàá mà ló wọlé, wọ́n lé everybody yẹ ká wọlé rí. We are now in ọ̀nà tí cup níbi tébù tó jókòó sí, ẹ̀yìn márùn-ún mà ló jẹ́ o, àwọn mẹ́rin ò mọ̀ wọ́n rí, ojókòó tìyẹ jẹ́jẹ́ ni. Àwọn mẹ́rin tó jókòó tí wọ́n wá pò wọ́n ò wọ́n bá bọn, àwọn mẹ́rin tó jókòó tí o wọ́n wá pò wọ́n ò wọ́n bọ̀bẹ, ọ̀kan nu wọn lọ́ka tì fo, ó kọjú sí ẹ ọ̀rẹ́ já lọ.
Ta ló máa gbà ẹ́ kalẹ̀? Àdàbàdé o ló jẹ́ ń pé àkóbá àdàbà ọlọ́mọjàre, àkóbá àdàbà ọlọ́mọjàre. Àkàndá ló rọrùn lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu okùn okùn àgbà. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́ o. Bá a bá wí fún ọ, bọ́ ọ bá gbọ́ déédéé, bọ́ ọ bá gbọ́, ọ máa rántí ọ̀rọ̀ máàlù kúkúrú yìí pé ọ̀gbẹ́ni Awíkonko yẹn rẹ̀ sọ̀rọ̀ yẹn ń gbà yẹn o, mi ò ká sí ni o. Well, ẹ like, ẹ follow page mi lórí Facebook. Ẹ má gbàgbé Onídèmọdè, Onídèmọdè game show ni tẹ́jọ́ máa tájọ́ máa gbádùn dáadáa. Ọ ẹ̀sẹ̀ lálẹ́ òní, ọpẹ́ tá a ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọpẹ́ tá a ti ní àlá nípa ẹ̀ 13 years ago ni. Àlá 13 years ago ló ẹ̀sẹ̀ wá sí ìmúṣẹ. Ó ti wá gbìnàyà, ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. 500,000, 500,000, ₦500,000 náà lẹ̀bùn tí ń bẹ́ńlẹ̀ táwọn èèyàn máa fi ṣèfàjẹ́ lórí ètò yìí. Àwa náà ò tí ì lágbára débi tá a ṣe ní 1 million lágbára Ọlọ́run, àti ìlágbára débẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe é tá a lágbára débẹ̀, àmọ́ fáwọn èèyàn 1 million, àmọ́ fáwọn èèyàn 2 million, àmọ́ fáwọn èèyàn 5 million, àmọ́ fáwọn èèyàn 10 million. Kí ni kí lọ́lọ́run ò lè ṣe? So ètò yìí wà fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá, fún ìránnilétí èdè àti àṣà Yorùbá, kó má parẹ́, kó má parun. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV. Then ẹ wá lọ subscribe sí Authentic Yorùbá TV. Ńbẹ̀ lẹ́tì máa bá Onídèmọdè pàdé. Bí bá wá fẹ́ ewì mi tó ti kọjá àtàwọn tì sìn, ẹ máa lọ sí Awikonko TV, Awikonko TV. Bákan náà ní Yorùbá TV. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ máa rántí gbà gbogbo pé àkóbá àdábá ọlọ́mọdé àrí báyìí gàrí o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.